Bɛɛ ye kɛ wolobolo denbaya ti la ludi. Alu ye masa di musolu tɛma, alu ye muso mɛnu kɔ wo y'alu bolo, musolu ye min fɛ o t'alu bolo. Fɔ alu ba alu kɛ maɲininka.
A dɔn musolu le denbaya marala o.
Yeah.
A dɔn musolu le denbaya marala o.
Ka sɔn toɲa ma, ka toɲa ye muso y'alu bolo, ka tibili kɛ alu ɲɛ.
Bere
Ka fani nu kɔ.
Bere.
Dɔ fana ka dennu mara gbɛrɛ kɔ, ka bɔn saniya gbɛrɛ, ka alu kun mɔrɔ gbɛrɛ fana, ka diya bɛɛ di alu ma. Iye ye wo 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 kami wo wo ah iye. Musolu tɛ masa di abadan.
Abadan.
Alu tɛ se ka sɔn kɛ siyama sɔrɔ nɔ bo kelen kɔrɔ. Alu tɛ se ka sɔn kɛ siyama sɔrɔ nɔ bo kelen kɔrɔ. Iye. A kosɔn tɔnden makaba bɛ ɲɛ, alu tɔ tɔn di tiɲɛ. A kosɔn tɔnden makaba bɛ ɲɛ, alu tɔ tɔn di tiɲɛ. Ah, oh, kami oh,
K'a kɛ baramuso di.
K'a kɛ wo wo.
Ka nɛnɛ ka dusu suma.
Ka dusu suma.
K'a kɛ baramuso di.
Ka nɛnɛ ka dusu suma.
Ka dusu suma.
Yeah, oh. Kɛwolo bonya ni kosɛbɛ bani an bɛɛ b'a lɔn ko kɛɲa ale tun ɲɛ. Alu tɛ alu yɛrɛ ɲininka la, alu t'alu yɛrɛ ɲininka la, alu tɛ se ka muso kelen nadiya.
K'a kɛ baramuso di.
K'a kɛ wo wo.
Ka nɛnɛ ka dusu suma.
Ka dusu suma.
K'a kɛ baramuso di.
Sayon Kamara.
Ka dusu suma.
Mari Ɲɔrɛ.
K'a kɛ baramuso di.
Aminata.
Ka dusu suma.
Umi Kamara.
K'a kɛ
Sibongile.
K'a kɛ
Andre Karo.
K'a kɛ
Njari Tuke.